Lọ. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Ẹni bá ní kí n má wá, òun ò ní wá. Ọmọ yín ò ní kú, ìyà ò ní jẹ yín, ẹ máa ṣàmín. Ọkọ yín ò ní kú kẹ́ tó délé, ìyàwó ò ní kú kẹ́ tó délé, ọmọ yín ò ní kú sẹ̀, ọmọ yín ò ní kú. Àìrójú àìráyè kó máa bá àwọn ọ̀tá yín. Mo ti ṣe ọdún yìí o, mo ti ṣe ọdún yìí. Lágbára Ọlọ́run, lágbára Jésù, n ó ṣe mí. Mo gbọ́kànlé Ọlọ́run Ọba, mo gbọ́kànlé Jésù. Bá ti kú, bá ti kú sẹ̀, ikú ìbá ti mú mi, ikú ò wá mú mi o. Àdúpẹ́, àwọn ọ̀tá wọ́n fẹ́ pa mí. Òun rèé, ọpẹ́lọpẹ́ Ọlọ́run. Bíbélì mo gbọ́kànlé, Bíbélì, iṣẹ́ Olúwa, ẹ ṣeun, kò lè bàjẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, àti dé, àìdí bá ṣe ń dé, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Mo ṣe ọdún yìí o, mo ṣe ọdún yìí, mo ṣe ọdún yìí, ẹ ṣeun, ẹ ṣeun. Ìròyìn kàyéfì ti dé o. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. Ìròyìn rèé lérèfé. Àkọlé ìròyìn wa ní ọ̀sán yìí ni òkú jídìde láti sọ ọmọ lórúkọ. Èkejì, ogún olólùfẹ́ tí wọ́n ṣe eré ìfẹ́ ní gbangba, tí wọ́n sì tu ìhòhò tó ń rìn kiri, tí bàbá àti ọmọ ń dábàrà sùn. Ogún wọn náà ti pè wọ́n sí ẹjọ́ ní kóòtù, adájọ́ ti dá wọn sílẹ̀. Èyí rèé ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ní àná ọjọ́rú ni àwọn òkú méjì dìde láti inú ìhòòhò wọn tí wọ́n sọ ọmọ olórúkọ. Òkú èkíní ti kú ní 35 years ago, èkejì ti kú ní 15 years ago. Nígbà tí wọ́n fẹ́ sọ ọmọ olórúkọ, wọ́n ní dandan àwọn láti débẹ̀. Wọ́n máa débẹ̀ o. Tó wọ́n kó epo, iyọ̀, orógbó, àṣàrò, àádùn òun kó wá láti òde ọ̀run. Nígbà tí wọ́n sọ ọmọ olórúkọ, gbogbo èèyàn ló péjọ tó ń wò kẹ̀kẹ̀kẹ̀kẹ̀. Àwọn wo rèé, àwọn wo rèé, wọ́n máa sọ wọn lórúkọ o. Lẹ́yìn tí wọ́n sọ ọmọ orúkọ tán, wọ́n padà lọ sí ibojì wọn. Tó àwọn òkú ọ̀run náà rèé: the late Pa Joshua Adépọ̀jù Abíọ́dún àti late Mrs Caroline Ọládòyìn Abíọ́dún. Wọ́n wá sọ ọmọ Taiwo, Peter Taiwo Abíọ́dún, Bọ̀bọ̀ tí bọ̀bọ̀ Babaláwo of the nation, wọ́n sọ lórúkọ ní àná òde yìí. Awuyewuye pé Taiwo bímọ, Taiwo ìjọ bímọ, ó bímọ sílùú òyìnbó, ó tó gẹ́, ó tó gẹ́. Àná náà bí o, ó ti ṣe birthday, wọ́n ti bí lánàá, Rónì ti bímọ fún òun náà nìyẹn o, òun náà lẹ́ ń wò yìí, èmi mo ṣe lánàá, àdúpẹ́. Ìròyìn kejì, adájọ́ ti dá àwọn ogún tí wọ́n ṣe eré ìfẹ́ ní gbangba, tí wọ́n sì ń rìn ìhòòhò kiri, tí wọ́n ìhòòhò ọmọlúwàbí kiri. Adájọ́ ní kó máa lọ lé, pé wọn ò lẹ́bi, wọn ò jẹ̀bi, pé iṣẹ́ Valentine ni wọ́n ń ṣe. Tó nígbà tí adájọ́ dá ẹjọ́ yìí, gbogbo àwọn èrò wọ́n pé iye lé wọn lórí. Bàbá ń bá ọmọ sùn, ìyá ń bá ọmọ rẹ̀ sùn, ẹ̀gbọ́n ń bá àbúrò sùn, wọ́n sì ń ìrìn ìhòòhò kiri. Èyí ni ó bí àwọn àdúgbò nínú tí wọ́n lọ fi ẹjọ́ àwọn wọ̀nyí sùn. Tó nígbà tí àwọn tí a pè lẹ́jọ́ tí wọ́n defend ara wọn, èkíní sọ pé ìran wọn ló ń rìn ìhòòhò, èkejì sọ pé ìran wọn ló ń bára wọn sùn. Mò ń bá ọmọ mi sùn, mò ń bá ẹ̀gbọ́n mi sùn, mò ń bá ìyá mi sùn, kò ṣe èèwọ̀ o. Wọ́n ní ẹ fi wálẹ̀, kò ń ṣe èèwọ̀, èyí kọ́ ni a ti ń ṣe, ìran wa ni. Tó kété tí adájọ́ ti sọ pé kí wọ́n máa lọ lé, gbà tí wọ́n sọ pé kí wọ́n máa lọ, tí wọ́n ní wọn ò jàre ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n, inú wọn dùn, wọ́n gbé ìlù, wọ́n lu ìlù, wọ́n jó ijó ayọ̀, wọ́n dúpẹ́ lọ́wọ́ adájọ́. Òbúkọ ó ní mẹ́ẹ̀ mẹ́ẹ̀ mẹ́ẹ̀, èmi mo ní ìyàwó mi, ó sì bá ìyàwó rẹ̀ sùn kíákíá. Àjàpá ní òun ò ní tìjú, òun aṣọ tó ń gbé wá sí ayé òun rèé, òun ló máa gbé lọ. Òjòlá ní èní wọn ò ra aṣọ wá láti ilé ọ̀run. Kìnìún bú ramúramù, ó bẹ́ mọmọ rẹ̀, ó ní nàmí bọ́nàm nàmí kò fọkàn. Òbúkọ tiẹ̀ ló òórùn rẹ̀ ló gba gbogbo kóòtù kan. Ẹkùn ó ní kí ló ṣubú tẹ òun, ó kí àbúrò ẹ̀ mọ́lẹ̀, ó bá sùn. Ó ní ẹranko láwọn, ẹranko pọ́nbélé ni wọ́n, kí ni wọ́n mọ̀? Wọn ò mọ̀ nǹkan kan. Ha, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ já fi àwọn ẹranko yìí lẹ̀, ẹranko ni wọ́n, ẹranko ni wọ́n pè lẹ́jọ́, wọ́n sì dá ẹjọ́ àrè fún wọn. Tó ẹ ṣe gan-an ni. Ìròyìn wa rèé, ó dọjọ́ mẹ́jọ ẹ̀ ní. Èmi tí ń tòótọ́, Táíwò Abíọ́dún, Bọ̀bọ̀ tí bọ̀bọ̀, Babaláwo of the nation, káṣíà.